Tó wá jẹ́ kí n máa ṣe é ní sẹ́rí Nàìjíríà, ẹni tí ò bá sí ń bẹ̀ kò lè mẹ́jọ ọbẹ̀ dá, nítorí ẹ̀ máa ń kọjú sí kálukú ọ̀tọ̀ọ̀tọ̀ nínú ọ̀rọ̀. Tíyàn bá jọ fi òye bára yẹn lọ nínú pé tó kọjú sí eléyìí ó yàtọ̀ sí tó kọjú sí èmi, èèyàn mọ̀ èyí wọ́n ti fi Kùránì yẹ, wọ́n ti fi dọ́kọ́lọ́ àwọn èèyàn wú débi pé èèyàn mọ̀ bára yẹn jà ni, èèyàn ní gbọ́ra yẹn yé. Àkọ́kọ́ náà ni pé sẹ́rí Àlùkùránì ní Nàìjíríà yìí, ẹni bí tó bá yá súnmọ́ kéèyàn nìyẹn ṣe bìgínì rẹ̀ tí yẹn ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ sí ní ké níṣeéṣe kíyàn ó ní èèyàn lọ mọ́, káwọn òbí yẹn dẹ̀ fọ́ lóyàn pé kò ṣiṣẹ́ yẹn mọ́ náà nìyẹn, àbí kí wọ́n á lóde bọ̀. Kùránì tó yá súnmọ́ ké iná dáàdì wa ké, iná mọ́mì wa fọ́lò, iná ní gbogbo àwọn fámìlì wa ń ṣe. Ẹ̀ tí gẹ̀ẹ́tì ṣé gbogbo inú ilé yìí ń gbọ́?
Ó ń yé wa, à ń gbádùn yín sà.
Mútù fún yín ni a wà pẹ̀lú yín.
À ń gbọ́ yín.
Gbogbo wọn bí gbogbo wọn yẹ́nyẹ́ bí wọ́n ṣe wá ń ṣe tàlùkùránì, ìyẹn kàn wá dé lójijì. Kùránì yìí náà wọ́n tí ènìyàn sí láti kékeré, kì í yá súnmọ́ pé bóyá òye èyí kò yé wa láti ìgbà tá a wà ní kékeré.
Kò ṣe ṣe kọ́ṣẹ́ mi àbẹ́ kọ́ṣẹ́ mi?
Mi ì kọ́ṣẹ́ kankan, àmọ́ ẹ̀bùn tí mo mọ̀ ní pé mo mọ̀ nípa nǹkan ewé, nǹkan àrùn, torí pé bàbá tó àwa gbọ́dọ̀ rẹ̀ yìí máa ń fi ewé ṣèwòsàn. Iná mo lè ní nǹkan Yorùbá tẹ́ bá ní kí ni nǹkan Yorùbá tó mọ̀, òun ní gan mò ń máa ń rí bí jòkó, màá máa ń sọ báyẹn pé ẹ má tanra yín mọ́, kí làwọn èèyàn ń rí tí wọ́n mọ̀ láwọn ń rí náà. Ẹ̀tàn ní kí ọmọ dàníyàn ń ẹ̀tàn ní, wàláhì bìláhì lẹ́àsì.
Àfà ẹ.
Ẹ ṣé lọ́pọ̀lọpọ̀ gbogbo ẹ̀yin olólùfẹ́ Yorùbá Àtàṣà. Tó bá jẹ́ gbà àkọ́kọ́ rèé tẹ́yin darapọ̀ wá lórí ìkànnì yìí, máa rọ̀ yín, máa bẹ̀ yín, ẹ jọ̀ọ́ ẹ bá wa subscribe sí Yorùbá Àtàṣà. Ètò òun ni Yorùbá Àtàṣà, Yorùbá Àtàṣà lẹ́tọ̀. Gẹ́gẹ́ bẹ́ ṣe mọ̀ lórí ètò wa Yorùbá Àtàṣà, kí la máa ń ṣe? A máa ń mú àwọn ìròyìn tó bá ń lọ káàkiri gbogbo àgbáláyé, a máa mú wá sójú máwòmáwòrán èèyàn tó wà nílé, àti wípé a máa ń mú àwọn èèyàn tàǹkùtàǹkù kan wá sórí ètò wa láti lè jẹ́ kí ẹ̀yin èèyàn wa tẹ̀ wà nílé láti lè kẹ́kọ̀ọ́ kan tàbí kejì láti ara wọn. Lórí ètò wa lónìí, a fẹ́ sọ̀rọ̀ lórí Sheikh kan tó jáde tó bá wa tàn mọ́lẹ̀ sáwọn nǹkan kan tó ṣókùnkùn sí ọ̀pọ̀lọpọ̀ wa, èyí tó jẹ́ wípé ibi tí Sheikh ti ń ṣàlàyé fún wa wípé àwọn èèyàn wa kọ̀ọ̀kan wà tó jẹ́ wípé à ń pè ní àáfà, Sheikh àbí imam, tó ń ṣe wípé wọ́n ń sọ ọ̀rọ̀ tó sínú Àlùkùránì, tó jẹ́ pé òun ni wọ́n sọ fún ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn tó wà nílé. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe mọ̀ wípé kò ń ṣe àáfà àbí ìmáàmù àbí Sheikh nìkan ṣo, bí ó ṣe àti àwọn pásítọ̀ náà tí ó ṣe wípé wọ́n di ìjọ kọ̀ọ̀kan mú. Ọ̀pọ̀lọpọ̀ ohun tó sínú Báíbù, tó sínú Quran, òun ni àwọn pásítọ̀ àti àáfà òun ni wọ́n sọ káàkiri fún àwọn tí wọ́n ń tẹ̀lé wọn lẹ́yìn. Lórí ètò wa lónìí, fídíò tí mo fẹ́ play fún yín, mo fẹ́ kí ẹ farabalẹ̀ kí ẹ lè kẹ́kọ̀ọ́ kan tàbí kejì nínú ẹ̀ láti lè rí ibi tí àáfà yìí tí ó ti tú àwọn ọ̀pọ̀lọpọ̀ àṣírí, èyí tó ń ṣe wípé àwọn àáfà àbí imam àbí sheik tí wọ́n ti fi bo ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn lójú. Ẹ máa tẹ̀lé mi ká lọ lórí ètò wa tí sheik tó ti ń ṣàlàyé ọ̀pọ̀lọpọ̀ àwọn ọ̀rọ̀, tó sì ti ń tú ọ̀pọ̀lọpọ̀ àwọn àṣírí tí ò yé ọ̀pọ̀lọpọ̀ wa. Ẹ tẹ̀lé mi ká lọ.
Sheikh, ẹ kálẹ́.
Ẹ káalẹ́ o.
Ya ètò nǹkan tá a ní ni.
Ọ̀rọ̀ lẹ́ ń gbọ́ látẹnu sheik yẹn.
Quran 14:4 tí Allah ní àwọn ò ní rán òjíṣẹ́ kan àyàfi òjíṣẹ́ tó bá sọ èdè ẹ sí ẹ, gẹ́gẹ́ bá ṣe ń sọ Yorùbá pé wọn ò ní rán ọmọ Lárúbáwá sí wa àyàfi ẹni tó bá ń sọ Yorùbá. So in Quran la fẹ́ kí ẹ tú adẹ ní kejì náà tó jẹ́ Quran 12:2 tó ní òun sọ Quran kalẹ̀ lédè Lárúbáwá kó lè bá àyè yín. So ibẹ̀ yẹn, àmọ́ wọn tó ń bá wí bí àwọn Lárúbáwá ló ń bá wí ní àbáwọ̀ ọmọ Yorùbá, but ibi tó ti lóun níran elédè mi sí wa yẹn, ìyẹn yé wa. So nǹkan tá ìbéèrè tá ti ẹ̀ ní nìyẹn tá tó tẹ̀síwájú síbòmí.
Alukurani yìí, bó ṣe yé mi lọ pẹ̀lú máìndì tèmi ní, òun ni pé wàmá arsalna min rasuli illa bilisani qaumi liyubayyina lahum fayudilullahu man yashahu wa yahdi man yashahu wa huwa al-azizul hakim. Bí bó ṣe hàn lójú òpó mi nìyẹn, bí Kùránì ẹ̀rẹ̀ sì wà ń bẹ̀ nìyẹn. Olúwa ń bẹ́ ní kọ̀ọ̀kan wá sọ̀rọ̀. Olúwa wọn bí wọ́n ṣe kọ Àlùkùránì, bí wọ́n ṣe bólúwa ṣe kọ Àlùkùránì yìí síbẹ̀, Ọlọ́run ní òun rán òjíṣẹ́ níṣẹ́. Wàmọ́ àrísálínà, èmi Ọlọ́run ọba ni mo rán an níṣẹ́. Mí rùsúlì ìlàbílì sáàni kàómi, mo rán òjíṣẹ́ ní iṣẹ́ pẹ̀lú ahọ́n àwọn ìjọ rẹ̀. Ahọ́n tíyàn bá gbọ́ èdè yàn, èdè ìwé èdè tó bá gbọ́ iná níwò òjíṣẹ́ tọ́lọ́run rán sí yàn. Ọlọ́run ò ní rán èdè tíyàn gbọ́n tó ó ti sọ nísàlẹ̀ pé ní Yorùbá yìí náà láhùn kó lè bá a lè ṣàlàyé rẹ̀ fún yín dáadáa. Fáyùdílù lọ́ umáyàṣà, èyí yìí jẹ́ ọlá fẹ́ni tó bá wọ Ọlọ́run. Wàyá dí máa yàṣà tó Ọlọ́run ní máa ń fọ̀nà mẹ́ni tó bá wù. Kò sí bí yẹn ṣe lè wá tú Kùránì ìfẹ́ lòmíì tó ọlá apọ́lọ́hún fọ̀nà mọ́ kò ní gbọ́. Wàhùwà rẹ̀ àṣìṣọlẹ̀ akeem. Ọlọ́run tóbi tí ilẹ̀ máa ń dájọ́, èmi mo mẹjọ́ dá.
Ọ̀rọ̀ lẹ́ ń gbọ́ látẹnu Sheikh.
Mo máa ń sọ̀rọ̀ yìí ní àsàlátù tí mo máa ń ṣe pé ah, wáyé tá a máa sí Kùránì Ọlọ́run ọba tú kò dá wá láàmú. Bí mo ṣe gbọ́ àlùkùránì yìí nìyẹn. Èyí tẹ́ bá fẹ́ béèrè báyẹn káwa máa sọ lọ sọ.
Ẹ so Nǹkan tí ibẹ̀ yẹn sọ, so gẹ́gẹ́ bí nǹkan tí Allah sọ ń bí báyìí, Allahu ní òun ò ní rán òjíṣẹ́ tí ò sọ èdè wa sí wa. So ibẹ̀ yẹn gan ẹ ṣàlàyé ibẹ̀ yẹn fún wa. Ó ní òun ò ní rán òjíṣẹ́ tí ò ń ṣe lédè wa sí wa.
Bẹ́ẹ̀ ni t'Olúwa sọ náà nìyẹn.
So kí wàá ní tiwa, kí ló kàn wá pẹ̀lú Muhammadu àti Kùránì tí wọ́n wá ń fi tipátipá sọ pé ẹ̀sìn wa ní, ẹ̀sìn wa ní ká gbà?
Èmi ò ṣẹ̀ṣẹ̀ máa sọ̀rọ̀ yìí, kì í sànà mo bẹ̀rẹ̀ sí ní sọ. Ọlọ́run ní ṣẹ̀ṣẹ̀ wá láìfù yìí ni. Mo ní wípé kì í ṣe ń tọ́ yẹ ká máa fọ́lò là ń fọ́lò, àmọ́ ń táwa bá nù ni. Àwa tá a wá bá àwa ríbi jàjàbọ́ láti bọ̀ ọ̀hún wa pé irú bo lẹ tì wá sí yìí, kí ni tiwa pẹ̀lú ẹ̀sìn sọ́lọ́run tó fẹ́ dá wa kò mọ irú èdè tó fìtì wa tí ò fi fún wa lédè Lárúbáwá, tó fi fún wa lédè Yorùbá. Sọfẹ́ sọ pé èdè tí wò dáa ni. Àwọn èèyàn wa ló ń tú Kùránì yẹn lọ síbẹ̀. Ọlọ́run kọ́ ní ń sọ báyẹn fún wa. Ẹni tí yóò jẹ́ lédè wa tá a gbọ́ yé lọ́lọ́run rán sí wa. Tẹ́ bá wo àwọn ọmọ aládé nísìnyí, mò ń máa ń wo program kan ní online. Ìyá kan wà, ìyá wa, ìyá ń tìrì, ìyá mua. Olúwa rán ìyá yẹ sí ilẹ̀ yìí gan-an àti gbogbo àwọn tọ́lọ́run bá kádàrá pé wọ́n máa ń wò, nítorí pé Ọlọ́run ò fẹ́ ṣàbòsí sẹ́nì kankan, àyàfẹ́ tó bá ṣàbòsí fúnra rẹ̀. Kùránì yàyàn dẹ̀ tú àbòsí fún wa. Àwọn èèyàn wa ní bóyá ká ní wọ́n ti fèdè yẹ kó ra wọn ní ẹrú, nítorí mi ò sí nínú èdè ẹrú yẹn mọ́. Mo kàn lè jẹ́ àáfàá mi lè tẹ̀lé lọ báyìí.
Àfa, ẹ ṣe, ẹ ṣe àfa bọ̀. Ó wá ní nǹkan bẹ́ẹ̀ ṣe tú bíbà tó yé wa, inú mi dùn pé gbogbo àwọn èèyàn gbọ́ bíbà. Ms ẹ gbé Quran 12:2 yẹn sí ìkankan náà lọ yìí jẹ́ ò bọ̀, ẹ ti ṣàlàyé ẹ̀ bọ̀, kẹtù yànnà nú ẹ̀ fọ́wọn èèyàn kó, because báwa ṣe ń sọ, tẹ́yìn náà bá tún lè bó ṣe òye yẹn ṣe yé ẹ̀yìn náà kó yé gbogbo wa dáadáa. Ẹ ṣe. Quran 12:2 yẹn.
Eléyìí ń sọ fún wa Mo ti rí.
Ms Quran 12:2 ó ń ṣe lè.
Wálé kúlè òkè kéṣe lè.
Ẹ̀ wọ́n máa gbé sínsìn.
Ok.
Ms ẹ lè mute kẹ́ bá wa gbé sí àbíbo ní voice tí wọ́n ṣọ́dọ̀ àfa.
Mo ti rí.
Ọ̀dọ̀ mi kọ́, ọ̀dọ̀ àfà ni.
Ok, so àfa, iṣẹ́ lè bá wa kàbí ìwà iná iṣẹ́.
Olúwa ń sọ fún wa pé inna ansalina Qur'ana arabiyya la'allakum ta'qiluna. Allahu akbar. Olúwa ń sọ fún wa pé inna ansalina Qur'ana arabiyya, àwọ Ọlọ́run ọba la sọ Kùránì kalẹ̀ ní èdè Lárúbáwá. Èdè tọ́lọ́run bá sì fi sọ nǹkan kalẹ̀, àwọn ẹni ìyẹn náà ní ń bá sọ ọ̀rọ̀ yẹ, kìí ṣe àwọn èdè míì, because Ọlọ́run mọ dèdè èdè tó dá. Ó ní làálàkún táàkìlú náà ń ṣe ṣèkérí wọn ó pé.
Ibi tí mo gbọ́ Àlùkùránì yẹ yé sí nìyẹn. Olúwa fi èdè Lárúbáwá sọ Kùránì kalẹ̀, àwọn Lárúbáwá náà dẹ̀ ń bá a sọ ọ̀rọ̀ yẹn. Ìwà ṣeé ṣe kí èrè wọn pé lórí àyà yẹn. Naam.
Ẹ ò gbogbo lé bàbá bàbá yín tó bá fẹ́ sọ̀rọ̀ wọn, ẹ lè ṣí mic, ẹ ṣe.
So Sheikh, pẹ̀lú nǹkan tẹ́ ẹ sọ́nsìn, ẹ ti ń jẹ́ kó yé wa pé Muhammadu wọn ò rán sí wa, Kùránì náà.
Ẹ ṣe àfa.
Ọ̀rọ̀ lẹ́ ń gbọ́ látẹnu Sheikh.
Ṣé ń gbọ́ mi? Àfà Sheikh.
MS, wọ́n ti sọ tẹ́lẹ̀, wọ́n ti sọ MS, wọ́n ti sọ tẹ́lẹ̀.
So nǹkan tẹ́ ẹ sọ́nsìn náà ni pé Kùránì náà kò ń ṣe tiwa, bẹ́ẹ̀ ni àbí bẹ́ẹ̀ kọ́?
Àkùránì ṣe tiwa o, èmi máa ń sọ bẹ́ẹ̀ ni. Tiwa báwo? Kí ni Kùránì fi jẹ́ tiwa?
Inú mi dùn.
Ọjẹ́dẹ̀ wa ni ebi náà fi kọ́ Kì í ṣe tiwa.
Inú mi dùn. Inú mi dùn fẹ́ràn pé first time tá a máa rí tá a máa rí Sheikh tó jẹ́ olóòótọ́.
Mi gbà pé tiwa Tiwa báwo?
Òun ni àwọn náà dẹ̀ sọ pé wọ́n wá fi kó wa lẹ́rú ni.
Àtiwa kọ́, èmi máa ń sọ ní gbogbo bí ni mo ti ń wí tiwa báwo.
Ẹ̀hún Sheikh, ẹ má bínú o, èmi kàn fẹ́ tún bá yín sọ̀rọ̀ gẹ́gẹ́ bí mo ṣe rí pé ọmọ Yorùbá ni èmi kàn fẹ́ bá yín sọ̀rọ̀. Ẹ má bínú, ṣé iṣẹ́ àfa lẹ̀ ń ṣe?
Iṣẹ́ àfa mò ń ṣe, mò ń kọ́ ọmọ kéwù ní ìrísẹ́ mi tí mo lè ṣe tí mo rí kó píìsì kò sí dẹ́kun.
Bọ̀ tẹ́ bá ríṣẹ́ mi ńkọ́, tẹ́ bá ríṣẹ́ mi ńkọ́?
Tàbá lè kọ́ ọmọ kéwù Màá ṣe o, kí ni mo fẹ́ à.
Ìdí mo fi sọ bẹ́ẹ̀ ni pé bẹ́ẹ̀ ṣe ti mọ̀ ọ́ tọ́ yìí pé nǹkan yìí wọ́n kó wa sóko ẹrú ni, àmọ́ torí àtijẹ àti mu, tẹ́ bá ríṣẹ́ mi.
Ṣe tiwa. Màá ṣe o, màá ṣe tààrà, kọ́dà gbogbo ẹbí mi máa ṣe, ẹnu mi kánú lé mi.
Torí tẹ́ bá ẹ̀hún, ẹ má bínú nǹkan tí mo sọ bẹ́ẹ̀, àwọn èèyàn padà ń sọ pé ìgbà tẹ́ mọ̀ tó kí wá lè ń ṣàfàsì bọ̀, àwọn èèyàn kọ́ lè bá mọ̀ pé ẹ̀hún nǹkan kan ló máa ń múyàn wá ń bí nǹkan, so ni mo ṣe ẹ má bínú àfà.
Ọ̀rọ̀ yẹn Èmi lè fèsì lórí ẹ̀.
Ok, ẹ ṣe.
Ìgbà tí mo ti mọ̀ tó wá jẹ́ kí n máa ṣe é nì sẹ́rí Nàìjíríà, ẹni tí ò bá sí ń bẹ̀ kò lè mẹ́jọ ọbẹ̀ dá, nítorí ẹ̀ máa ń kọjú sí kálukú ọ̀tọ̀ọ̀tọ̀ nínú ọ̀rọ̀. Tíyàn bá jọ fi òye bára yẹn lọ nínú pé tó kọjú sí eléyìí ó yàtọ̀ sí tó kọjú sí èmi, èèyàn mọ̀ èyí wọ́n ti fi Kùránì yẹ, wọ́n ti fi dọ́kọ́lọ́ àwọn èèyàn wú débi pé èèyàn mọ̀ bára yẹn jà ní èèyàn ní gbọ́ra yẹn yé. Àkọ́kọ́ náà ni pé sẹ́rí Àlùkùránì ní Nàìjíríà yìí, ẹni bí tó bá yá súnmọ́ kéèyàn nìyẹn ṣe bìgínì rẹ̀ kíyàn ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ sí ní ké níṣeéṣe kíyàn ní èèyàn lọ mọ́, káwọn òbí yẹn dẹ̀ fọ́ lóyàn pé kò ṣiṣẹ́ yẹn mọ́ náà nìyẹn, àbí kí wọ́n á ló dé bọ̀. Kùránì tó yá súnmọ́ ké iná dáàdì wa ké, iná mọ́mì wa fọ́lò, iná ní gbogbo àwọn fámìlì wa ń ṣe. Ẹ̀ tí gẹ̀ẹ́tì ṣé gbogbo inú ilé yìí ń gbọ́?
Ó ń yé wa, à ń gbádùn yín sà.
Mútù fún yín ni a wà pẹ̀lú yín.
À ń gbọ́ yín.
Gbogbo wọn bí gbogbo wọn yẹ́nyẹ́ bí wọ́n bá ṣe bí wọ́n ṣe wá ń ṣe tàlùkùránì, ìyẹn kàn wá dé lójijì. Kùránì yìí náà wọ́n tí ènìyàn sí láti kékeré, kì í yá súnmọ́ pé bóyá òye èyí kò yé wa láti ìgbà tá a wà
Kò ṣe kọ́ṣẹ́ mi àbẹ́ kọ́ṣẹ́ mi?
Mi ì kọ́ṣẹ́ kankan, àmọ́ ẹ̀bùn tí mo mọ̀ ní pé mo mọ̀ nípa nǹkan ewé, nǹkan àrùn, torí pé bàbá tó àwa gbọ́dọ̀ rẹ̀ ní máa ń fi ewé ṣèwòsàn. Iná mo lè ní nǹkan Yorùbá tẹ́ bá ní kí ni nǹkan Yorùbá tó mọ̀, òun ní gan mò ń máa ń rí bí jòkó, màá máa ń sọ báyẹn pé ẹ má tanra yín mọ́, kí làwọn èèyàn rí tí wọ́n mọ̀ láwọn rí náà. Ẹ̀tàn ní kí ọmọ dàníyàn ń ẹ̀tàn ní, wàláhì bíláhì lẹ́àsì.
Àfa ẹ̀hún, àfa, ẹ má bínú pé ìbéèrè mi pọ̀. So inú mi dùn bẹ́ẹ̀ ṣe sọ pé nǹkan Yorùbá lẹ̀ ń lò yá, ọmọ Yorùbá ni ẹ ṣe. So mo fẹ́ béèrè nǹkan kan, ṣé Kùránì tí wọ́n gbé fún wa yẹn, táwọn àfa kan máa ń sọ fún wa pé ẹ̀hún agbára wà ní Kùránì, àwa dẹ̀ ní kò sí nǹkan kan ní Kùránì, kí lẹ rò sí, kí lẹ rò sí ọ̀rọ̀ yẹn? Ṣé wò lásán ní Kùránì ni àbí?
Òdodo ọ̀rọ̀ tí bẹ́ńbẹ̀ ni wípé wọ́n ti fi agbára sí ibẹ̀ látijọ́ tí wọ́n ti rí wa fi kó ẹrú, ni pé wọ́n ti sọ àwọn èdè kan síbẹ̀ tẹ́ni tí bá ń fọ́lò rẹ̀ ọmọ belief. Ẹni tó bá kọ́kọ́ wára rẹ̀ rí síwájú kó tó ka Kùránì, òun ni ó mọ̀ pé kò sí tí ń jágbára ń bẹ. Àmọ́ tó bá ní òsì tí ń jágbára ń bẹ, àwọn ni wọ́n fún ayé mọ̀yàn, àwọn ni wọ́n fún Nàìjíríà yìí mọ̀yàn, àwọn tí wọ́n ti
Ọ̀rọ̀ lẹ́ ń gbọ́ látẹnu Sheikh.
Tó bá kọ́kọ́ ń ṣe náà máa nù àtẹ̀ bá kọ́kọ́ jọ ń búra yín náà, tó bá rí pé ebú ọ̀rùn ọba èdè wọn kàn wọ́n á gbé ọ ni, wọ́n kàn pààyàn dànù ni. Torí ẹ̀ kálukú náà mọ̀ parọ́ láti lè mọ́ sòótọ́. Mo wà pẹ̀lú yín sà.
Àfà Àfà, ẹ jẹ́ kí mi béèrè ìbéèrè kan, ẹ má bínú, ṣé ń gbọ́ mi?
Náà. Àgbọ́yé.
Mo mọ̀ pé àgbàlagbà ni yín. Ní ìgbà tẹ wá tí tí ẹ ti ń ka Quran, tẹ ti understand the Quran, tẹ dẹ̀ rí gbogbo nǹkan tó wà nú ẹ̀, ǹjẹ́ Allah tí wọ́n tí Muhammadu polongo nínú Quran, ǹjẹ́ òun náà ni Olódùmarè bí?
Ọmọ kékeré ni mí sà. Ah. Ọlọ́run ẹyọ kan náà ló wà, òun lọ́kàn dá gbogbo wa ni Allah lolódùmarè. Àtà ohun ta ló dá Muhammad, ta ló dá wa?
Sheikh, ibẹ̀ yẹn, mo rí pé ibẹ̀ yẹn náà ó wà nù nǹkan táwọn ṣe gbé tó ìsílẹ̀. Ibẹ̀ yẹn wà nù nǹkan tí ò yí àwọn ọ̀pọ̀lọpọ̀. So ẹ wá jẹ́ ká ṣe báyìí kí béèrè nǹkan kan. Nílẹ̀ Yorùbá, ṣe mọ̀ pa ní àwọn ọlọ́ṣun?
Bẹ́ẹ̀ni.
Adẹ̀lọ́wọ̀n oníṣàngó.
Bẹ́ẹ̀ni.
So tí oníṣàngó bá lòun ò ṣe Ṣàngó mọ́, òun fẹ́ lọ máa ṣe ọlọ́ṣun, ṣe ti gbọ́ rí pé Ọlọ́run Elédùmarè ní kí wọ́n lọ parọ́ ẹni bẹ́ẹ̀?
Wọ́n fi Kùránì yẹ àní wọ́n kó wa lẹ́rú.
No, ẹ no ẹni sùúrù, ẹ kọ́kọ́ ẹ ṣe ìgbẹ́ ṣe bó ṣe máa yé yín ni, ẹ kọ́kọ́ dáhùn bẹ̀ yẹn. Ṣé ẹ gbọ́ pé Ọlọ́run ní kí wọ́n lọ pa èèyàn yẹn?
Ọlọ́run ò sọ bẹ́ẹ̀.
So Allah wá sọ tiẹ̀ nínú Quran 489, ẹgbẹ́ CMS Surah Al-Nisai. Ó ní ẹni àwọn tí ó gbàgbọ́, wọ́n á máa rò kẹ́yìn náà má gbàgbọ́, ẹ má bá wọn ṣe àyàfi tí wọ́n bá wá sójú ọ̀nà Islam, tí wọ́n gba Islam. Ó ní tí wọ́n bá ti wá gba Islam, tó bá lọ́wọ́n ò ṣe mọ́, ó ní kẹ́ jí wọn gbé, ìyẹn táwọn Haúsá ń ṣe, táwọn Boko Haram ń ṣe. Ó ní lẹ́yìn tẹ́ bá jí wọn gbé, kẹ́ pa wọ́n níbikíbi tẹ́ bá ti mú wọn. Wọ́n máa gbé sí. Ó ní kẹ́ pa wọ́n níbikíbi tẹ́ bá ti mú wọn. So àwa fẹ́ béèrè báyìí, tẹ́ bá wá gbé síra wọn, ṣé Allah yẹn wá ní Ọlọ́run Elédùmarè tilẹ̀ wá pẹ̀lú àyà tí mo kà fún yín?
Ẹ yá kẹ́ yé kí n wo àyà yẹn náà nítorí mi ti fẹ́.
So wọ́n á gbé sínsìn kẹ́ lè rí, torí ìdí àwa náà lọ lé kéwú, ms lọ lé kéwú, mo lọ lé kéwú, àfàṣọlá lọ lé kéwú.
Ah.
Àbá àgbà ṣéèkì ni bàbá wa bá.
Àwa kéwú lọ́dọ̀ yín lálẹ́ yìí ni.
Àná àwọn ọmọ kékeré kéwú làwà. So wọ́n ti gbé sí ẹ lè ka bẹ̀yẹn kẹfì rí pé Allah yàtọ̀ sí Ọlọ́run Elédùmarè tilẹ̀ wa.
Ọbaṣọlá.
Sheikh, ẹ̀ka.
Mo ti rí.
Ọbaṣọlá.
Wàdúrà
Ẹ tí àkẹgbà nọ́mbà àfa ìkẹgbà sọ̀rọ̀ gbọ́.
All right, all right.
Ìgbà nọ́mbà ẹ̀.
Okay, all right.
Sawa'an fala tatta'isu minhum awliya hatta yu'ajjiru fi sabilillah fa in tawallaw fawzuhum waqtuluhum haythu wajadtumuhum wala tatta'isu minhum waliya wala nasira. Ah, Yorùbá lẹ́fù kò ní dáwà kéde ìlà ẹ̀ wọ́n ti kó wa lẹ́rú ti pẹ́. Ah, ní Àlùkùránì náà lélẹ́yìn náà wà. Ah, Kùránì yìí gbẹnu tán lálẹ́ tí yẹn bá ń tu gan, yẹn mọ̀ rẹ́rìn tí yẹn bá ń là ká ẹ̀. Ike àtọ́lọ́ Ọlọ́run náà, ṣé Ọlọ́run aláàrẹ̀ lọ́wọ́ sọ̀rọ̀ yìí báyìí? Àkọ́gbá ẹnu mi gan kí n máa tú u. Ọlọ́run ò gbọ́dọ̀ sọ eléyìí. Ẹni tó dáàyàn, kí ni wàá gbà lérò, kí ló wàá dá wa sí tó wàá fẹ́ pa wá kẹ́ẹ̀dì kan mọ́ kọ́mọ̀ mú wa lọ́rẹ̀ẹ́ bò ó. La ilaha illallah. Ah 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 ah, nǹkan mọ̀ ti ṣe wá o.
Ọ̀rọ̀ lẹ́ ń gbọ́ látẹnu Sheikh.
Nǹkan mọ̀ ṣe gbogbo àwọn tó kó ìlú wọ̀lú wa o. Ẹ wo, èmi bára mi dúpẹ́ fọlọ́run, mo bára mi dúpẹ́, mo bára mi dúpẹ́ fún Ọlọ́run Elédùmarè tó ṣẹ̀dá mi. Mo wá bá gbogbo ọnú ilé yìí náà dúpẹ́ fọlọ́run Elédùmarè tó ṣẹ̀dá wa, tó sí làákàyè wa síbi tọ́tọ́. Àwọn èèyàn ti sọnù gan-an. Ẹ̀yin náà ẹ jẹ́ á jọ gbọ́ àyà Kùránì Ọlọ́run yìí.
Ẹ̀yin sheik, ẹ̀yin sheik.
Sheikh, ẹnìkan sọ ní under comment section, ó ní arrangement ní wípé arrange yín wà ní.
Ah, èmi tí mo bá dé rí prógámù yìí rí, kọ́lọ́run pa mí lálẹ́ yìí. Àmúbáyá sínú kéyìn dérí rẹ̀, gbogbo tí ń fẹ́ lóore ni kọ́ mọ̀ di tèmi látàlẹ́ yìí. Èmi èso onírọ̀, ìmọ̀ yín rí, ìrẹ́ nìkankan rí, àmọ́ mo mọ tí ń sọ ní gbọ́dá mi lójú. Nítorí Ọlọ́run ti fòye yíyé mi ti pẹ́. Pé ah, Ọlọ́run ti ṣe kínní ìtọ́. Ẹ̀yin tẹ́ ẹ tàn wá pọ́lọ́run lọ sọ̀rọ̀ yìí dé, ẹ̀yin nù Ọlọ́run nù. Bẹ́ẹ̀ mi ṣe máa ń sọ nù ni. Because wọ́n ìkónilẹ́rú nìyà, Ọlọ́run tó dáwọ́ ní fẹ́ fìyà jẹ wá láéláé. Báwo làá ṣe lè máa jẹ́ ẹrú? Ọwọ́ pọ̀ lẹ́nu mi gan o níbi àwọn nǹkan tí mo rí náà Al-Qur'ani, tí mo dẹ̀ máa ń wò pé ẹni tó dáwọ́ ní sọ bẹ́ẹ̀ láyé. Àmọ́ tó bá yá ń kóhùn wò pé wọ́n àríǹjì mi wá ni. Ojú òótọ́ padà délẹ̀, ẹ fi wọ́n lẹ̀. Òótọ́ Ọlọ́run ti sọ fún wa pé òótọ́ ò ní pé méjì. Gbogbo àkúlí jáàlì àákọ́ wá sàákà bátìlà nínú bátìlà kánà ṣàwùkà ṣe rí tòdodo bá ti dé, ìbàjẹ́ ọ̀paramọ́. Òdodo ń dé bọ̀ ni ẹ fi gbogbo wọn lẹ̀, wọ́n àríǹjì tèmi wá. Bóyá kì í sọ ọmọ Yorùbá, ó lè já àwọn Fúlàní àtọ̀hún ìwà òun rí rẹ̀ burú. Eléyìí ọmọ ìyá tí ń jẹ́ àwọn èèyàn fa.
Sheikh, mo rí i pé àyà yìí nígbà tẹ kà á, ẹ ò
Ibi Kùránì tún ní bá mi.
Àmà Sheikh wa, Sheikh wa àṣẹ Ọlọ́run, Sheikh wa àṣẹ Ọlọ́run, inú mi dùn púpọ̀.
Náà.
Ní tó fi lè mú tí ara mi fi lè balẹ̀, ní tó fi lè mú tí ara mi fi lè balẹ̀ láti ẹ̀sìn lè bá yín ṣe. In fact, inú mi dùn púpọ̀. Ẹ̀rí pàmò yẹn gan, inú wọn dùn torí pé ẹ̀yin là kọ́kọ́ àfà tí yóò wá síbi tí ó tiẹ̀ wá sòdodo tó wà reasonable.
Ọ̀rọ̀ lẹ ti gbọ́ látẹnu Sheikh yẹn níbi tí wọ́n ti tan ìmọ́lẹ̀ sí ọ̀pọ̀lọpọ̀ àwọn nǹkan tó ṣókùnkùn sí ọ̀pọ̀lọpọ̀ wa. Ó máa ya ọ̀pọ̀lọpọ̀ wa lẹ́nu wípé ọ̀rọ̀ tí Sheikh yìí sọ, ọ̀rọ̀ ńlá ni. Ọ̀pọ̀lọpọ̀ ọ̀rọ̀ yìí ló fi jẹ́ pé àwọn àfà àbí imam àbí Sheikh wọ́n ti bo ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn lójú. Níbí la máa rí dá dúró sí lórí ètò wa lónìí. Máa fẹ́ kí n mọ̀ èròǹgbà ẹ̀yin èèyàn tẹ́ ń wà nílé. Kí lẹ ní láti sọ lórí ọ̀rọ̀ tí Sheikh yìí sọ, àti wípé kí lẹ ní láti sọ lórí ọ̀rọ̀ àwọn àfà, kí lẹ ní láti sọ lórí ọ̀rọ̀ àwọn pásítọ̀, kí lẹ ní láti sọ lórí àwọn oníṣègùn náà? A ò ní rí jù báyìí lọ lórí ètò wa Yorùbá Àtàṣà. Táàtù fi pàdé ọjọ́ mi ọjọ́ rẹ̀. Ire lójú owó rí o, ire lójú gbogbo ọmọ máa rí. Ó dìgbà kan náà.